Ìjọ tí wọ́n wá gbé olóyè Sunday Igboho, wọn ò mú àwọn ọlọ́pàá ẹsẹ̀ títì, àwọn eṣin òkọ́kú ló wà, àwọn tó jẹ́ pé wọ́n ti sáìn ayé wọn pé operation tá à ń lọ yìí, tá a bá dé adúpẹ́, tá a bá dé, ẹ̀tọ́ wa, ẹ lọ kó fáwọn mọ̀lẹ́bí wa. So ìgbà tó fẹ́ wá bólóyè Sunday Igboho, wọ́n mọ̀ pé àpáta pààrọ̀ ọkùnrin ogun ni. Iṣẹ́ nìkan ṣá ẹ mú ẹ kì í ẹran bí òrẹ̀ kọ́. So náà ṣe lọ, wọ́n ṣa àwọn èèyàn yẹn wá ń gbà yẹn ni. Lára nǹkan tí ò lè jẹ́ kí iléeṣẹ́ ọmọ ológun ó mọ́ dọ̀la òun ìgbésẹ̀ tó ń gbé yẹn. Kẹ́ ẹ máa sọ pé ẹ̀ ń reunite àwọn èèyàn tí wọ́n ti fìgbà kan rí jágbé sùmọ̀mí, kẹ́ wá ní wọ́n ti ronú pìwàdà, kẹ́ gbé Quran fún kẹ́ni kan la kan fi búra páwọn ò ní padà bẹ̀ mọ́. Na next thing, ẹ wá reunite wọn sínú, ẹ wá integrate wọn sínú society, ẹni káwọn náà máa ṣe bí èèyàn ṣe ń ṣe, kò lè jẹ́ kó mọ̀. Jésù, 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 beautiful. Ànábì, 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 nice. Bọ̀ kí ló dé tó kó gbogbo ẹ̀ pọ̀? Ká Alukuran ẹ̀ dáadáa, ó support ẹ̀ back to back, back to back. Náà ṣe máa ń pa ànábì lọ́mọ líle because kò ní gbà. Tẹ́ bá lọ ka gbogbo ìtàn ìgbésí ayé ànábì Muhammad, kò ní gbà. Tẹ́ bá lẹ dé, á jáde sí yín tán ni. Ó fi àwọn ewé àtegbò yẹn lẹ̀, wọ́n rò pé kò mọ tí ń ṣe. Wọ́n tiẹ̀ ní hàn bàbá yẹn ti padà, ó kò sówó lọ́wọ́ ẹ̀ mọ́. Rárá, ṣé kò sówó lọ́wọ́ Professor Wọlé Ṣóyínká mọ́ ni? Bàbá yẹn lówó tán fi lè ra ilé sí London tán máa lọ máa gbé bẹ́ẹ̀. Wọ́n lówó tán fi lè ra ilé sí the best estate in Nigeria. In fact, kán má lówó gan, the name Professor Wọlé Ṣóyínká Ó ti tó.
ó ṣílẹ̀kùn.
Bàbá had cancer. Ok, kí lẹ ṣé ẹ rò pé medical ló yanjú cancer Professor Wọlé Ṣóyínká? Ewé àtegbò ló help wọn. Ìrora tẹ́ ń feel, ìrora tẹ́ ń jẹ tó gbé yín lọ sí hospital, ó ní oògùn òyìnbó máa pa fún yín, kì í ṣe ohun tó ń ṣe yín. Oníṣẹ̀ṣe míì wà tó jẹ́ pé ọ̀dọ̀ àfáà ni ó ti rí ojútùú sọ̀rọ̀ ayé rẹ̀. Bẹ́ẹ̀ ni Christian míì wà, kó lórí òkè látòní dọ̀la, kò túmọ̀ sí pé Elédùà ò gbọ́ àdúrà rẹ̀.
Yorùbá Gidi TV.
Bí náà ò bá tán láṣọ, tàbí ká pé bí náà ò bá tán lórí, ẹ̀jẹ̀ náà kì í tán léèékánná. Ìdí nu tó fi jẹ́ pé lórí ètò yìí lónìí, á tún máa sọ̀rọ̀ nípa ìṣàmúlò àwọn nǹkan ewé àti egbò pẹ̀lú àwọn nǹkan agbára ilẹ̀ Yorùbá tí ọ̀pọ̀lọpọ̀ ń pa tì sẹ́gbẹ̀ẹ́ kan, tó ń mú kójú ó máa pọ́n wọn lónìí nílẹ̀ káàárọ̀ oòjíire bí. Ẹ káàbọ̀ síkànnì Yorùbá Gidi TV, níbi tá a ti máa yànnàná àwọn ọ̀rọ̀ tó ṣe pàtàkì. Ọlákúnlé Fásùgbà lórúkọ mi. Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣeun, olóòtú Ọlákúnlé Fásùgbà, ẹ ṣeun, ẹ kú ìrìn, ẹ kú àtàárọ̀.
Ẹ ṣeun. Tá bá a ti ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ààbò ilẹ̀ yìí àti ohun tí ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọ̀dọ́ láwùjọ Yorùbá tẹ́ ẹ ní láti ṣe láti lè rí dájú pé a wà lálàáfíà, torí pé ọ̀dọ́ ńlá bá ń bẹ̀ níbi ká ṣààbò. Àwọn àgbà náà níṣẹ́ tiwọn o. Ọ̀pọ̀ ọ̀rọ̀ lẹ ti sọ fún wa. Ibi a ti ń jẹ̀yún lọ́wọ́ ńlá ti gbọ́ ikú ẹni tó jẹ́ agbẹnusọ ọmọ ológun orílẹ̀-èdè yìí tẹ́lẹ̀ rí, tí wọ́n ló kú sí àkàtà àwọn ajínigbé. Wọ́n fi òkú ẹ̀, wọ́n gbé òkú ẹ̀ ránṣẹ́ wá fún wọ́n hand over ẹ̀, wọ́n gbé òkú ẹ̀ fún ìjọba Nàìjíríà. Ńgbò ṣe sà, ìyàwó náà wọ́n ti rí gbà padà láàyè wá. Èyí bàyàn lọ́kàn jẹ́ gan ní bá a ti ṣe ń jẹ lẹ́nu lọ́wọ́lọ́wọ́. Báwo la ó ṣe rí àwọn akẹ́kọ̀ọ́ àtàwọn olùkọ́ tí wọ́n jí gbé nípínlẹ̀ Ọ̀yọ́ gbà padà níjọba ìbílẹ̀ Oríire? Ṣé yìí náà máa, ṣé kò máa kó ìpayà àti ìbànújẹ́ sẹ́yìn náà lọ́kàn?
Ìyẹn ń ṣàpẹẹrẹ àti ẹ̀rí máa jẹ́ mi ṣó pé àwa ni aláàbò ara wa. Tí èèyàn bá ti fi ààbò ara ẹ̀ ṣeré, ó fẹ̀mí ara ẹ̀ tàfàlà náà nù. Because come to think of it, this person, ẹ má bínú pé màá máa fi Gẹ̀ẹ́sì lẹ́ẹ̀kọ̀ọ̀kan sí, torí pé mo gbàgbọ́ pé àwọn tó ń wo ìkànnì yín, àwọn tí wọ́n wà highly intellectual ni wọ́n káàkiri gbogbo àgbáyé. This person served the country for over 30 years.
Ọ̀gá tún ní nídìí iṣẹ́ ológun.
Ọ̀gá ni.
Kó tó
Kéèyàn tó dé level tí ó dé yẹn nínú aláwọn ọmọ ológun tí wọ́n wá máa ń ṣe one or two things lọ́dọ̀ wa ń bìbà, kéèyàn tó rise dé level general nínú iléeṣẹ́ ọmọ ológun, bí ìgbà téèyàn rise dé level head of operation nínú iléeṣẹ́ rédíò ni. Ẹ dẹ̀ mọ̀ pé kéèyàn tó dé level yẹn, from being an ordinary on-air personality to a presenter to a proper broadcaster, then to head of department, then to tọ́lọ́run bá ṣe ó wá di Editor.
chief editor.
Láti editor, ó lè di head of programs.
Láti head of program kó wá tó di head of operation, ṣe é pọ́nà yẹn jìn gan. So this person served his country for 35 years, but his country could not save him ní time kékeré tó ní láti fi gbádùn ayé ẹ̀, because he has been, ó ti ń ṣiṣẹ́ iṣẹ́ ọmọ ológun, ń ṣiṣẹ́ tó rọrùn. Ó wá ṣiṣẹ́ yẹn back to back to back, ó dẹ̀ protect ìlú ẹ̀. Gbogbo ìgbà tó yẹ ó máa gbádùn, ó máa wà nínú igbó, nínú òjò, nínú òrùn, nínú òtútù, inú ọyẹ́, ìgbà ooru, ìgbà ọ̀gìnìtìn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó wá parí, ó dẹ̀, Ọlọ́run dẹ̀ sọ orí ẹ̀ yọ fún 35 years tó fi ṣọ́ Nàìjíríà àti Nigerians. Ó parí service yẹn, kó dẹ̀ wá máa jókòó, kó máa gbádùn ní ìwọ̀n bóyá 20 years péré ló máa kù tírú èyí ó lè ṣeé ṣe kó ní o, tó bá jẹ́ lẹ́mìí gígùn tí ó fi máa jayé. His country could not protect him for the rest of his life.
Bó bá wá yá, wọn á ní àwọn ará bíi ẹ wọ́n ti ronú pìwàdà, wọn á gbé Quran lé wọn lọ́wọ́ kí wọ́n máa là. Nírú bẹ̀ yẹn, mo ṣàkíyèsí fídíò kan níbi tí wọ́n ti ṣe àpéjọ, àpérò, peace meeting pẹ̀lú àwọn agbébọn yìí. Ǹjẹ́ ẹ̀wọ̀n kan á tún wọ camo, aṣọ ológun wá, àwọn ẹ̀ṣọ́ aláàbò náà wà ńbẹ̀ o, àwọn sójà náà wà ńbẹ̀ o, alága ìjọba ìbílẹ̀ wà ńbẹ̀ o.
Ó ní mo sọ fún yín jọ́ sí pé lára nǹkan tí ò lè jẹ́ kí iléeṣẹ́ ọmọ ológun ó mọ́ dọ̀la, òun nígbésẹ̀ tó ń gbé yẹn. Kẹ́ ẹ máa sọ pé ẹ̀ ń reunite àwọn èèyàn tí wọ́n ti fìgbà kan rí jágbé sùmọ̀mí, kẹ́ wá ní wọ́n ti ronú pìwàdà, kẹ́ wá gbé Bíbélì fún wọn, kẹ́ gbé Quran fún wọn, kẹ́ ní kán la kán fi búra páwọn ò ní padà bẹ̀ mọ́. Na next thing, ẹ wá reunite wọn sínú, ẹ wá integrate wọn sínú society, ẹ ní káwọn náà máa ṣe bí èèyàn ṣe ń ṣe. Kò lè jẹ́ kó mọ̀, kò lè jẹ́ kó mọ̀. Ẹ wo irú máa, and that's why ìyẹn mo yín sọ pé protection ara ẹ, ọwọ́ ara ẹ ló wà.
Bàbá wa sọ lọ sọbọ̀ pé àwọn Fúlàní wọn ní ẹ wọ́n yìí ṣe tilẹ̀ wá ń bí Nìjéè ni wọ́n ti ń wà, Chad ni. Ẹ sì ń sọ pé wọ́n ronú pìwàdà. Bó bá jẹ́ pé Nìjéè ni wọ́n ti ń wá lóòótọ́, kí n tiwa pẹ̀lú tiwọn?
Àti kí ló dé táwa ń kó wọn sínú society wa? Tó bá jẹ́ pé Nìjéè ni wọ́n ti wá lóòótọ́ lóòótọ́, tó jẹ́ pé lóòótọ́ ọmọ Nìjéè wọ́n ń ṣe Fúlàní Nàìjíríà, kí la wá dà wọ́n mọ́ra wọn fún?
Wọ́n ń ṣọ́ra wa.
Ṣèbí tá a bá tiẹ̀ sọ pé wọ́n ti ronúpìwàdà, ṣé bóyá ká máa lé wọn lọ sílùú tiwọn ni pé ó yá, ẹ ti ronúpìwàdà àti bóyá ẹ bọ́ta kúrò nílùú tiwa, ẹ máa lọ ìlú tiyín.
Ó sì gbọ́dọ̀ débí mọ́ láí.
Wọ́n sì débí mọ́ láéláé. Ẹ wá ní ẹni tó wá jalè ládùúgbò yín tí èso ọmọ àdúgbò yín o, ẹ wá ló ti lóun ò ní jalè mọ́, ẹ wá ní ó mọ gbénu ilé yín. Kí ló dé tí ó ṣe lé ibi tóun ti wá tí ò mọ lọ bẹ̀? So ẹ sà, protection yín, ọwọ́ ara tiyín ló wà. Tẹ́ ẹ bá ti mú protection yín lọ́kùnkúndùn, the country will only try its best, or the country will only try our best. Kò sí ẹ̀yin gangan, your utmost security is in your palm. Tó o bá ti gbégbèsè àti ṣọ́ra ẹ, ìlú kan lè gbìyànjú àti ṣọ́ ẹni. Note, Elédùà ní ṣọ́ ẹ̀dá. Kò sí pé gbogbo ìta ń sọ yìí náà kò túmọ̀ sí pé 100%, ṣùgbọ́n o gbọ́dọ̀ gbìyànjú.
Tí mo fẹ́ sọ nù pé àti rọ́bà kan tí wọ́n yìnbọn fún tìbọn ọ̀ràn.
A sì ti rí ìtàn.
Wọ́n pàpà pa ò.
Ni mo ṣe máa ń sọ pé n tá à ń ṣe ń bí, it is to protect you to escape, it is not to protect you to attack. Ṣé ẹ mọ̀ tó túmọ̀ yìí sà? Ẹ jẹ́ n sọ̀tàn kan fún yín. A lọ ṣe fortification fáwọn kan ní Ogun State. Wọ́n wá ń sọ fún wa níjọ́ yẹn pé kò yẹ àwọn ò bá ti mọ́ fortification tá a wá ṣe, pé àwọn ò bá ti má pè wá o, pé bàbá ọlọ́dẹ kan tó jólú ọdẹ nínú ìlú yẹn, òun ló máa ń ró àwọn lágbára lọ́dọọdún. Wọ́n á béèrè pé bàbá yẹn dà? Wọ́n ló ti kú, pé àwọn armed robber ló pa á. Wọ́n á ní, how come bàbá tó jólú ọdẹ nínú ìlú yín, tó yẹ pé òun ló máa ń dì yín, armed robber ló wá pa á? Wọ́n ní bẹ́ẹ̀ ni. Wọ́n á ní ẹ break ẹ̀ down, ẹ jẹ́ kí n understand dáadáa. Wọ́n níjọ́ táwọn armed robber yẹn wá, wọ́n yìnbọn mọ́ bàbá yẹn gàgàgàgà, wọ́n níbọn wọn. Kì í sọ̀rọ̀ àròsọ mò ń sọ yìí o, Ogun State ńbẹ̀ yẹn ni mo ti lọ sí fortification fáwọn tó sọ. Mo lè dárúkọ àdúgbò yẹn gan, but maybe they may not like it.
Ẹ lọ rú wọn lágbára.
La lọ ṣe bẹ́ẹ̀, la lọ rú wọn lágbára bẹ́ẹ̀. Wọ́n wá ní àwọn ò bá má pè wá ká wá o, pé bọ̀ bàbá olúọdẹ tó máa ń rú àwọn lágbára lọ́dọọdún, ó ti kú, àwọn armed robber ló dẹ̀ pa. Wọ́n á ní kí ni, bó ló ṣe jẹ́ tó jẹ́ pé armed robber ló pa? Wọ́n ní báwọn armed robber yẹn ṣe dé, bàbá yẹn fẹ́ lé wọn, wọ́n wá bẹ̀rẹ̀ sí yìnbọn fún bàbá yẹn, wọ́n ní ìbọn ò rán. Ṣé bóyá ṣe yẹ kí bàbá ó sá? Wọ́n ní mọ̀jà mọ̀ sá làá máa kíkanjú lógun, akíkanjú tó bá mọ̀ jà tí ò bá mọ̀ sá, wọ́n ò bógun lọ. Irú tó ṣe bàbá ọlọ́dẹ yẹn nìyẹn. It's a pity. Wọ́n nígbà tán wọ́n ní àwọn armed robber yẹn bíi méje, wọ́n wá lé bàbá yẹn, wọ́n yìnbọn mọ́ wọn mọ́, wọ́n wá lé wọn, wá mú un. Nígbà tán mú, wọ́n wá gba ìbọn ọwọ́ ti bàbá yẹn tó jẹ́ ìbọn ẹ̀rẹ́, òun náà wá fi pa. Ṣé mọ̀ pé ká sọ pé bí wọ́n ṣe ń yìnbọn yẹn tán ti yìn àkọ́kọ́ tí ò wọlé, tí bàbá ti tètè rọ́gbẹ́, wọ́n á live láti lè jàjà yẹn lọ́jọ́ mi.
Bọ̀ ìgbà míì, ẹlòmíì á máa ṣagídí torí pé ó ti ní òkígbẹ́ àbó ní nǹkan kan lára. Tó bá ti rí tán ti dé, tán ti yàn kọ́kọ́ pa ọ̀, torí pé òun náà fẹ́ sọ pé fan down, pé yes, òun ni Òun ni Sunday Igboho ti bí, òun náà fẹ́ proof ara ẹ̀, yóò wá fẹ́ ibi yóò wá mọ kọjá yẹ títí táwọn.
Níbí lónìí.
Meanwhile, àwọn ẹni tó wá bá yín yìí náà, àwọn náà wọ́n kán tó ìjọ tí wọ́n wá gbé olóyè Sunday Igboho, wọn ò mú àwọn ọlọ́pàá ẹsẹ̀ títì. Àwọn eṣin òkọ́kú ló wà. Àwọn tó jẹ́ pé wọ́n ti sign ayé wọn pé operation tá à ń lọ yìí, tá a bá dé adúpẹ́, tá a bá dé, ẹ̀tọ́ wa, ẹ lọ kó fáwọn mọ̀lẹ́bí wa.
Àwọn kídì gan kú.
Àwọn ọlọ́pàá tó jẹ́ pé àwọn gan-an tẹ́lẹ̀ tán bá bọ́ uniform lálùdé gan mèrè. Mo fi ṣàpẹẹrẹ ni o.
Ó yé mi.
Bọ̀ yóò ti yé yín, yóò sì yé àwọn tó wò wá náà pé àwọn kan náà ń bẹ́nu iléeṣẹ́ mo ní wọn ní bàbá tán pọ̀.
Táwọn gan ò dúró lásán.
Ah, bí mo ṣe ń sọ̀rọ̀, wọ́n mọ̀ rẹ́rìn pé òkìkí ó tún tú wá ta. Mo ní wọn ní bàbá nínú iléeṣẹ́ ọlọ́pàá tó pọ̀ rẹpẹtẹ, tó pọ̀ nínú iléeṣẹ́ ọmọ ológun, tẹ́ pé wọ́n ṣe fojú di, tó jẹ́ pọ́lọ́pàá ni wọ́n. So tí wọ́n bá ní wọ́n kan ọ̀daràn ògbówó ògbóyà, irú àwọn yẹn náà máa choose pé kan wá. So ìgbà tí wọ́n fẹ́ wá bólóyè Sunday Igboho, wọ́n mọ̀ pé àpáta pààrọ̀ ọkùnrin ogun ni, kì í ṣe ẹnìkan ṣá ẹ mú ẹ kì í ẹran bí ò rẹ̀ kọ́.
Kọ́.
So náà ṣe lọ, wọ́n ṣa àwọn èèyàn yẹn wá ń gbà yẹn ni. Ànígbà tí gbogbo ẹ padà ṣẹlẹ̀, mo gbọ́ àwọn kan tó sọ pé Sunday Igboho fò fence.
Ẹ ó wá kán nítan, àwọn kan ló dológbò.
Ìlú yìí tẹ bá Yóò kàn mọ yà yín lẹ́nu.
Gbígbà kó sojú wọn báyìí.
Àkọ́kọ́, ọ̀pọ̀ náà àwọn tó sọ̀rọ̀ ṣán ti dé number one, ṣé wọ́n mọ height Sunday Igboho ṣá? Number two, ṣé wọ́n délé Sunday Igboho rí ṣá? Ṣé wọ́n rí bí fence yẹn ṣe ga tó? Number three, àwọn tó rọ̀ ṣojú wọn, àwọn Lady K, àwọn Omíyalé and the likes, àwọn tó ní wọ́n wá ń jọ yẹn, wọ́n máa ju 200 lọ. So báwo ni fence yẹn ṣe fẹ̀ tó tí 200 personnel ò lè wọn surround ẹ̀ kan kárí tán fi wá rí wọn nígbà tán fo fence? So wọ́n fo fence tán, wọ́n wá ń fẹsẹ̀ rìn lọ gba inú sókà challenge, láti challenge toll gate wọ Èkó tí wọ́n fi wá dé Kotonu. Ok. Tó bá ìjọ tó bá ṣẹlẹ̀ sí wọ náà, lọ fo fence kárí wò. Lẹ́nìkan ní ẹ ìgbà tó ń lọ kí wọn, wọ́n ń tẹ̀ yẹnkú yẹnkú.
Kọ́lọ́hun kó ràn á lọ́wọ́, káwa náà ràn ara wa lọ́wọ́.
The main point ni pé yes, tẹ́lẹ́dùà bá ti ràn wá lọ́wọ́, káwa náà rànra wa lọ́wọ́. Ọ̀pọ̀ ò rànra wọn lọ́wọ́ mọ́. Ẹ gbọ́ mi o, Jésù, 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 beautiful. Ànábì, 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 nice. Kò kí ló dé tó kó gbogbo ẹ̀ pọ̀? I do mo máa ń sọ all the time and I will keep on saying it: religion do not in any way disregard you taking charge of your security. Ó support ẹ̀. Lọ ka Bíbélì ẹ̀ dáadáa, lọ ka Alukuran ẹ̀ dáadáa. Ó support ẹ̀ back to back, back to back pé ẹ gbọ́dọ̀ fi ààbò yín, ẹ gbọ́dọ̀ fi ṣeré. Wọ́n fi máa ń pe ànábì lọ́mọ líle náà. I'm sorry to say, wọ́n ṣe máa ń pe ànábì lọ́mọ líle because kò ní gbà. Tẹ́ bá lọ ka gbogbo ìtàn ìgbésí ayé ànábì Muhammad, kò ní gbà. Tẹ́ bá lẹ dé, á jáde sí yín tán ni. So tẹ́ni tó já ṣáájú ẹ̀sìn tí ẹ̀ ń tẹ̀lé tó bá lè jẹ́ bẹ́ẹ̀ yẹn, kí ló tẹ̀yìn fẹ́ mọ̀ ṣe sìmẹ̀sìmẹ̀? Whatever tẹ́ bá mọ̀ ọ́n tó pọ̀, tó bá jẹ́ tíra náà ni. All I'm preaching is take charge of your own security. Tó bá jẹ́ Bíbélì náà ló mọ̀ ọ́n lò, tó dẹ̀ lè tó dẹ̀ mọ̀ pé ó lè ṣiṣẹ́ fún ẹ.
Psalm 101.
Ẹ it's okay. Tó bá ti mọ̀ pé by the time tí wàá bá fi kà tán, yóò lé àwọn tó ti dé lọ. Ìṣòdo bá mọ̀ pé wọ́n bá ti dé, ó sáré kà sómi, ó sáré fi wẹ̀ ká now, no problem. Tó bá dẹ̀ jẹ́ pé tiwa yìí náà, tó jẹ́ tiwantiwa, ìṣẹ̀ṣe yìí náà ni wọ́n lè gbàgbọ́ nú ẹ̀, torí o gbọ́dọ̀ kọ́kọ́ gbàgbọ́ kó tó jẹ́ fún ẹ o, then do it.
Pé bẹ́ẹ̀ bá ṣe àwọn kinní ọ̀hún sára, tí ò bá gbàgbọ́, ó lè mọ́ wọ.
Ah, gbogbo nǹkan ló nígbàgbọ́ nínú.
Ọkàn ẹ gbọ́dọ̀ rọ̀ mọ́ pé sẹ́ẹ̀.
Ah, ṣẹ́ni tí ò ní gbàgbọ́ nínú nǹkan tẹ́ fún ní nǹkan pé kó lò fún 7 days, tó bá ti lo 5 days, yóò sùn because kò gbàgbọ́. For every time tó bá ti fẹ́ lọ díẹ̀ ní kú mọ̀ bóyá yóò ṣiṣẹ́ náà, that èròǹgbà yẹn nìkan ó ti baṣẹ́ yẹn jẹ́. So you have to first of all believe in it, then take use of it, make use of it. Ó ní kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ń bá wà Nàìjíríà nìkan ló lè ṣe kinní wọn.
Bíi ti báwo? No, kò síbi tí ọwọ́ Elédùà òde. Téèyàn ò bá sí Nàìjíríà náà, àwọn èèyàn máa ń ṣe tán fi máa tá a máa ń bá àwọn èèyàn ṣe gan tán máa ń fi ránṣẹ́.
Ó ṣeé ṣe téèyàn wá sí ìlú yìí.
Dáadáa.
Tí ó ṣe sára.
Ah, ah. Ẹlòmíì àwa tó bá wálé, á ní òun fẹ́ ṣe tóun bá ti wá. Ẹlòmíì dẹ̀ rí, á ní ẹ bá ń fi ránṣẹ́. Of course, ó ṣeé ṣe.
Mo wo fídíò ẹnìkan, kì í ṣe Nàìjíríà yìí o, but ó ṣeé ṣe kó jọ́mọ Nàìjíríà ni, ó sì lè jọ́mọ Ghana bẹ́ẹ̀, Kútọ̀nù. Àwọn èèbó ọlọ́pàá wọn sá ń yìnbọn sí i kẹ́wù, wọ́n yìnbọn sí i kẹ́wù, ó ń ṣe ọ̀dẹ́ èṣì, ọ̀dẹ́ èṣì, ọ̀dẹ́ èṣì, wọ́n yìnbọn sí i kẹ́wù, kàkà kó sá ń tún ti àyà sí ẹ báyìí ni.
Ẹ̀ẹ́n tí mo padà ba oògùn jẹ́ nù.
Ìbọn yẹn pàpà wàá ràn án létà.
Torí pé àwọn tó ń yìnbọn sí yín.
Ìbọn yẹn pàpà bá a.
One of the things tí tí ẹni tó lágbára ò like ni kó rí èèyàn tó lágbára jùlọ.
Ìbọn yẹn pàpà ó pàpà kú.
Tọ́lọ́pàá bá já lágbára, tó bá pàdé ọ̀daràn tó lágbára jùlọ, ah, yóò yà síbẹ̀ ni. Torí pé ìta gbangba bó àti gbọ́ ìṣòro pàdé dá ńlá jákẹ́, òun náà ó fẹ́ gbogbo ohun tó bá gbà lóun náà ó fún un. Ló fi jẹ́ pé we protect to escape làwa ń sọ ń bí. Wọ́n kẹ́ ẹ mọ́lé, wọ́n ti yìnbọn àkọ́kọ́ gbà ó, ó dẹ̀ ráyè àti ọ̀họ́ náà, kí ló dúró fún? Kí ló fẹ́ gbà ń bẹ̀?
Ẹ jẹ́ wá bọ́ sórí ọ̀rọ̀ èyí táwọn èèyàn ń pariwo ẹ̀ báyìí. Ọ̀gọ̀rọ̀ èèyàn ló kàn sí mi wípé ọ̀rọ̀ ètò ìlera, tá a bá ń sọ̀rọ̀ nípa ti ilé ìwòsàn tí ó jẹ́ ti èyí táwọn èèbó gbé wá, wípé kì í ṣe tó rọrùn o nípa ti ìnáwó, ó wọ́n. Àwọn sì ń wò pé bí tìyẹn bá lọ wọ́n, èyí tó jẹ́ tiwantiwa yìí ni ó jẹ́ alternative táwọn ó padà wàá fàbọ̀ wá bá, nítorí pé ṣebí ewé egbò yìí náà ni tó yí wa káàkiri tọ́lọ́run fún wa lọ́fẹ̀ẹ́, yóò jẹ́ kó rọrùn. Ṣùgbọ́n tiwantiwa náà tún wọ́n. Ẹ̀yin tẹ́ ẹ wà nídìí ẹ̀, kí ló dé?
Ṣe rí, kò gbọdọ̀ má rí bẹ́ẹ̀. Ìdí sì ni pé, for example, gbogbo nǹkan láyé stage by stage ni. Àwọn nǹkan kan wà tó jẹ́ pé èèyàn lè rí lárọ̀ọ́wọ́tó èèyàn. Ok, ẹ wo ewé yìí tí mo mú dání nísìnyí.
Ewé ẹ̀yìn ló lóbe.
Ẹ déwé mọ̀. Ewé ẹ̀yìn olóbe rèé, iṣẹ́ tó ń ṣe pọ̀. Ṣùgbọ́n ṣé tá a bá fẹ́ lò ó, ṣóun nìkan la máa lò? No. So irú ẹ wo irú ẹ̀yìn olóbe tá à ń sọ̀rọ̀ ẹ̀ nísìnyí, ó ń ṣiṣẹ́ tó pọ̀. Téèyàn bá ní liver issues, ó ń cleanse liver. Téèyàn bá ní prostate problem, ó wà lára nǹkan tá a lè lò láti fi ṣe prostate problem. So ẹni tó bá most of àwọn customer tiwa lọ́dọ̀ tiwa o, tán bá pè wá, ìgbà míì mo máa ń júwe n tán lè lọ ṣe fún wọn náà, tí màá ní ẹ lówó àbí ó dáa, ẹ lọ ṣe nǹkan báyìí pending kára tiẹ̀ fi tù yín ná. Tára bá dẹ̀ wá, tẹ bá ti padà lówó, ẹ padà wá ṣe èyí tó jẹ́ olúborí gbogbo ẹ̀, because gbogbo àwọn àìsàn yẹn ló ní stage by stage. Ṣọ́rọ̀ mi yé yín? Èèyàn tó ti ń tọ́jú diabetes lọ́dún 2, n tí màá ṣe fún un kọ́ ni màá ṣe féèyàn tó ti ń nurse látọdún 10. So gbogbo ohun tí mo need láti mú pọ̀, mo lè má rí níbí. And another contributing factor ni pé ọ̀pọ̀ àwọn, okay, gbogbo ibi tá a ti ń rí gbogbo àwọn nǹkan yìí já tẹ́lẹ̀, gbogbo ẹ̀ la ti fi kọ́lé ńsìnyí. Kinní kan estate, Kúnlé Fásùgbà estate, Yorùbá Gidi estate, estate ti pọ̀. Ṣé kò dáa? Ó dáa, torí pé gbogbo wa náà là ń fẹ́ kí development máa wà káàkiri ìlú. Kí wá ní nǹkan táwa lè ṣe láti sustain àwọn ewé àtegbò? Because gbogbo wọn ti ń go into extinction, wọ́n ti ń lọ, a ti ń ro ẹlòmíì nínú ilé ẹ̀. Ẹ wo ibi tí bàbá Wọlé Ṣóyínká ń gbé. Ṣé ẹ ti débẹ̀ rí?
Lábẹ́òkúta.
Ẹ wo ilé inú ọgbà yẹn bó ṣe tóbi tó. Ìdá 70% ọgbà wọn fi gbin nǹkan ni. Ìdá 30 tó kù náà fi rọra kọ́lé kónkó ló báyìí, because pé ẹ̀ ń jí láàrin nature lásán, ìwòsàn ni. Ah, ẹ mọ̀ pé àwọn iṣẹ́ kan wà tá a máa ń ṣe fáwọn èèyàn tó jẹ́ iṣẹ́ fínfín, tá a bá ti ṣe tán, ẹ ní lò sẹ́nu báyìí, ẹ mọ̀ fín báyìí ni. Bẹ́ẹ̀ ni, ó wà lára iṣẹ́ tá a máa ń ṣe fún stroke. Bẹ́ẹ̀ ni, tá a bá parí iṣẹ́ yẹn, ẹ ní lá o, ẹ ní fi rárá o, ẹ mọ̀ àsìkò tẹ bá fẹ́ lò, ẹ kàn tẹ bá ti bù sínú ṣíbí kékeré báyìí, ẹ kàn ra mọ́ gbé sí ibi imú yín báyìí lẹ́mọ̀ fín. So pé èèyàn ń jí sí nature, èèyàn ń breathe in, breathe out nature lásán, ìwòsàn ni. But kò yí ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Tán bá rárúgbó kan tó kọ́lé sí àárín inú igbó, tí ò ro oko yẹn, tó kàn rọra máa ń ro abẹ́ ẹ̀ kó lè máa mọ́, tó fi àwọn ewé àtegbò yẹn lẹ̀, wọ́n rò pé kò mọ ohun tí ń ṣe. Wọ́n tiẹ̀ ní hàn bàbá yẹn ti padà oko, kò sówó lọ́wọ́ ẹ̀ mọ́. Rárá, ṣé kò sówó lọ́wọ́ Professor Wọlé Ṣóyínká mọ́ ni? Bàbá yẹn lówó tán fi lè ralé sí London tán máa lọ máa gbé bẹ́ẹ̀. Wọ́n lówó tán fi lè ralé sí the best estate in Nigeria. In fact, kán má lówó gan, the name Professor Wọlé Ṣóyínká Ó ti tó láti jẹ́ kán lè gbé anywhere tó bá wù wọ́n across the world.
ó ṣílẹ̀kùn.
But wọ́n mọ bàbá had cancer. Ok, kí lẹ ṣé ẹ rò pé medical ló yanjú cancer Professor Wọlé Ṣóyínká? Go, ẹ lọ bá wọn, ẹ bá ti ráyè, ẹ jókòó tí wọn, kẹ́ bi wọ́n léèrè. He will tell you things.
Ewé àtegbò ló help wọn tó fi solve problem yẹn. So bọ́ lóde òní, tẹ́lómi bá kọ́lé, ìwọ̀nba gbó kéékèèké yóò tún ro dànù. Meanwhile, òun benefit ló ń ro dànù yẹn, disadvantage ẹ̀, ah, kòkòrò kan lè rìn wọlé, kíní kan lè rìn wọlé, disadvantage yẹn ó kéré sí advantage ẹ̀, because ẹ a ṣe máa gbọ́ pé àwọn èèyàn ń kú of malaria these days. Malaria, ewé tíì, ewé dógóyárò, ọsàn wẹ́rẹ́ tẹ́ẹ̀sì.
Ewé ìbẹ́pẹ.
Ẹ tí ó jiná.
Ewé ìbẹ́pẹ pípọ́n.
Tẹ́ẹ̀sì mú tára ó sì yá. Ibà, tẹ́ bu ẹmu ògidì sínú òòrùn, tẹ́ bu epo sí, kó gbálẹ̀ 7 sí fóbìnrin, kó gbálẹ̀ 9 sí fọkùnrin, tí ó fi wẹ̀. Ẹ̀kànkàn tí ẹ já ewé jìnrìn tí ó fi wẹ̀ látorí títí dátẹlẹsẹ̀, tí yóò bá fi jí láàárọ̀ ọjọ́ kejì báyìí, ara ti dá ṣáká. Ẹ wá ń sọ pé àwọn èèyàn ń kú of malaria. So it's quite disheartening. So ló ṣe máa wọ́n torí pé gbogbo àwọn tá a nídìí ò sí nítòsí mọ́. Kò dùn máwa náà nú pórí bẹ́ẹ̀, but what can we do? N táwa lè ṣe láti fi sustain ẹ̀ ní lára nǹkan tá a ṣe. Ṣe rántí ọdún tá a ra lẹ̀ yẹn? Ti gbàgbé pẹ́yìn lẹ wá bá wa cover ẹ̀ lọ́dún náà lọ́hùn, tẹ́ fi wá bí wá kílé tá a wá ra lẹ́nu gbé tí mo ní a fẹ́ fi mọ́ gbin nǹkan ni. Ọ̀pọ̀ nǹkan tá a gbìn náà ni ti ń wù wẹ́rẹ́ wẹ́rẹ́ wẹ́rẹ́, kì í ṣe iṣẹ́ ọjọ́ kan, because ibi ìbàyí tóbi, kì í ṣe nǹkan tá a lè ṣe láàrin ọdún kan àbí ọdún 2 tá a máa sáré ṣe bẹ́ẹ̀. Plan ta ní ni pé ká sọ di agricultural estate níbi tí a ti máa máa gbin ewé àtegbò, pàápàá jùlọ àwọn èyí tá àti ẹ̀rí mọ́, àwọn èyí tá àrí mọ́. Ewé òrúwọ ń sìn, ẹ rìn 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 kẹ́ tó rí ni, ó ti almost gone into extinction.
Ṣé tiẹ̀ rí jìnrìn ìgbólé ajá? Ó pẹ́ tí mo ti rí.
Téèyàn tó jẹ́ pé tẹ́lẹ̀ ẹ mọ̀ rí káàkiri báyìí ni.
Ìkan náà wà tí wọ́n so báyìí dọ́gí báyìí bíi tó bá ti gbẹ tán.
Kẹ̀kẹ́ ní ìyẹn náà sì mọ́. Ṣé mọ̀ pé yóò kọ́kọ́ ní bí èso bíi kùkúmbà báyìí, yóò wá máa gbẹ. Èpo yẹn, èso yẹn ó máa tú díẹ̀díẹ̀.
Ṣe rí kẹ̀kẹ́ yẹn, oògùn ajẹ́ bíi idán ni béèyàn bá tún tán tó fi ń wẹ̀.
Ah, ah, ah. Ṣùgbọ́n ó
Àwọn tó tún níṣọ múròrò tó ń padà di kánsà ọyàn, ó ní bá tún ṣe ń lò tán fi ń fọ ọyàn wọn.
Àní ó ní, so ó wà lára reason tí gbogbo oògùn yẹn ṣe wọ́n lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Then processing, àwọn machine ti wà tá a fi ń ṣiṣẹ́ ńsìn tó yàtọ̀ sí ti tẹ́lẹ̀, tó jẹ́ pé wọ́n the list of the machines téèyàn máa rà ńsìn. Tẹ́ bá fẹ́ ra mixing machine tàbí extractor machine tó jẹ́ èyí tó dáa tí ò ní máa dàyàn láàmú, wọ́n lè ní ẹ máa lọ mú 10 million, 15 million wá, téyì tó dáa gidi, tó tóbi, tí ò ní máa dà yín láàmú. So tóyàn bá wá ra machine 15 million, ṣé báwo lẹ ṣe fẹ́ kó ṣàgbo 1,500, 2,000? So like I said, gbogbo àìsàn yẹn ló ní àwọn kéékèèké téèyàn lè sáré já, téèyàn á pò mú kíákíá. But tó bá ti jẹ́ pé àìsàn yẹn ti kúrò ní just random, tó ti ń di pé èèyàn ti rìn kiri, èèyàn ti gbìyànjú títí títí tí, of course èèyàn á náwó. Ẹ sà, kẹ́ni tó bá dẹ̀ lówó láti fi ra wòsàn, tó dẹ̀ rí wòsàn, kó tún dúpẹ́. Ọ̀ àìmọye ẹni tó ready àti ná millions, àmọ́ tí ò padà, tí ò tún rí wòsàn yẹn náà last last. Àìmọye tó pọ̀ rẹpẹtẹ, mélòó la fẹ́ kà, tó jẹ́ pé ó lówó tó ready àti ná, kò tún rí wòsàn yẹn, ó ti lọ káàkiri, ó ti dààmú, ó ti ṣe oríṣiríṣi, kò rí wòsàn yẹn náà eventually. La ṣe prepare gbogbo àwọn oògùn yẹn. So táwọn èèyàn bá sọ pé oògùn wọn, ṣóògùn tí wá ń bí wọn, mi ò lè sọ, torí pé àpò kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ẹlòmíì ó lò wọ́n, ẹlòmíì á dẹ̀ ní kò ní nǹkan kan. Ẹ wo irú diabetes yẹn, a ti prepare nǹkan fún diabetes. Ọ̀nà méjì ni: diabetes ordinary, diabetes special.
Ọ̀rẹ́ kí killer náà nìyẹn náà.
Ẹ kí gbogbo àwọn product wa tó bá ń pa nǹkan la pè ní killer. So ó wá depend lórí killer kí ló jẹ́. A ní killer for diabetes, a ní killer for high blood pressure, a ní killer for hepatitis, a ní killer for prostate, a ní killer for arthritis, a ní killer for fibroid. So ó depend lórí kí ni nǹkan tẹ́yin ń deal pẹ̀lú tẹ́ ẹ fẹ́ pa. Gbogbo product wa tó ń pa nǹkan ni a pè ní killer. Àwọn á specify ẹ̀ sí ìsàlẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. So téèyàn bá lóun ní diabetes, ordinary wà fẹ́ni títí ẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, tí ò tí ì rí, tó sì wà mild, tí ò wọ́n rẹpẹtẹ to my own understanding. Special dẹ̀ wà fáwọn tó jẹ́ pé tí wọ́n ti pẹ́, àwọn yẹn ò lè lo random one mọ́, because tọ̀dọ̀ wọn ti pẹ́, system wọn ti máa use mọ́ oògùn òyìnbó tán ti ń lò látijọ́. And I'm saying it for the uptenth time, allegedly, kí n fìyẹn kún, torí pé ìlú tó lófin la wà. Òyìnbó ò cure nǹkan kan. I won't lie to you, òyìnbó ò cure anything. Òyìnbó ń suppress pain. Ìrora tẹ́ ń feel, ìrora tẹ́ ń jẹ tó gbé yín lọ sí hospital, òun ní oògùn òyìnbó máa pa fún yín, kì í ṣe ohun tó ń ṣe yín. Ló fi jẹ́ pé ẹlòmíì á treat malaria lẹ́ẹ̀mẹrin kọ́dún tó parí. And And again, ó jẹ́ nǹkan tó máa ń báyàn lọ́kàn jẹ́ téèyàn bá rá àwọn ọmọ Yorùbá tó ń suffer nínú àwọn àìsàn pẹ́pẹ̀pẹ́ tí ò nítumọ̀. For example, ẹlòmíà ní àwọn ti ṣègbéyàwó for a while, wọn ò bímọ. Kí ló dé tẹ́ ẹ̀ bímọ? Ṣé medical ni àbí spiritual? Which one? Kí ló jẹ́ ń bẹ̀ nu méjèèjì? Ṣé decision ẹlòmíì wà tó mọ̀ọ́mọ̀ make, don decide? Ọkọ àti ìyàwó mi máa ń decide pé, ah, wedding tá a ṣe yóò, in the next 3 years, já mọ́ gbádùn ara wa lọ, ká mọ́ travel, ká mọ́ jayé, mọ́ tí ìjà bímọ. But tí ò bá ti kí ń ṣe decision couple, kí ló wá ṣẹlẹ̀? What's the problem? Solution ẹ ti wà. Ṣọkọ ló níṣòro ni? Ṣé ìyàwó ni? Ṣáwọn méjèèjì ni? Oríṣiríṣi nǹkan ló lè farú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. Ṣọkùnrin ló, like I said, ṣọkọ ló níṣòro ni àbíyàwó? Tó bá jọkọ, kí ni problem ẹ̀? Ṣé ó ní low sperm count ni? Ṣé ó ní weak sperm ni? Because weak sperm tún yàtọ̀ sí sperm count, low sperm count. Gbogbo àwọn kinní yìí láti ní solution fún. Táwọn èèyàn ní pé kán make use of it tó rọ́jọ́ ń lọ. Now, ṣé a lot of things ló lè fà á. Erectile problem gan máa ń fa infertility fọkùnrin. Obìnrin la máa ń gbójú sí lára pé bóyá obìnrin yẹn ní fibroid, àbóbìnrin yẹn ní cyst, àbóbìnrin yẹn ní ovarian issues, àbó ní kò sí nítorí kò jẹ́. Gbogbo àwọn kinní yìí láti ṣèwádìí ẹ̀, tá a dẹ̀ ti come up pẹ̀lú solution tó dẹ̀ ń jẹ́ bí ìmọ̀nà wa. Ṣùgbọ́n ṣe mọ̀, a lot of propaganda wà against iṣẹ́ tá a gbé dání tó ń jẹ́ kẹ́lòmíì máa níyèméjì. Mo dẹ̀ máa ń tẹnu mọ́, ìwọ tó bá ní ìdìgbàlà, má don't sit in the comfort of àwọn èèyàn tí wọ́n ní ìdí ẹ̀. Yes, ìwọ wá solution fúnra títí ẹ. Tá a bá ti débi tá à ń lọ, èèyàn kì í dúró. Ó gbọ́dọ̀ máa gbìyànjú ni, because àwọn èèyàn ò ní ó dijọ́ tó bá tó rí result káwọn èèyàn tó believe pé lóòótọ́ ló ń gbìyànjú. Tí ò bá tí sí result, wọ́n máa believe pé òun jókòó tẹ̀tẹ̀rẹ̀ ni. Ẹni tí ò tó ẹ, àwa máa sọ pé ẹ̀yin náà dẹ̀ wá nǹkan ṣe sí. So you have to act fast over it. Gbogbo àwọn kinní yìí ló ti wà ní iléeṣẹ́ The Yorùbá Remedy. Tẹ́ ẹ bá kàn sí wa, kò tiẹ̀ sírúfẹ́ àìsàn tá à ti gbọ́. Èyí tá a bá gbọ́ rí, á sọ fún yín pé a gbọ́ rí o, á lọ ṣèwádìí lórí ẹ̀. Ẹ fún wa lásìkò díẹ̀. Ní kété tá a bá ṣèwádìí lórí ẹ̀, tá a ti come up with a solution, we will get back to you and let you know.
Àwọn tí wọ́n ní cancer tí wọ́n bá kàn sí yín?
Ìyẹn ò ń ṣèròyìn mọ́. Àfẹn tó bá ṣẹ̀ ń bá wa pàdé fúngbà àkọ́kọ́, everybody knows that ní Yorùbá Remedy, àwọn ń treat cancer conveniently and àwọn èèyàn dẹ̀ ń dúpẹ́. Àwọn èèyàn ń dúpẹ́. So even stroke, diabetes, hepatitis, prostate, mélòó la fẹ́ sọ? Mélòó la fẹ́ sọ? Ẹ̀bẹ̀ yìí náà mọ̀, ẹ máa ń rí gbogbo àwọn kinní yìí. So most of them máa ń pè yín, but torí pé wọn ẹlòmíì olóhùn ò lè yọjú síta, because ẹlòmíì ìyàwó pásítọ̀ ni, wá jáde pé tradomedical ló fóun ní solution, ṣẹ̀gbọ́n wàhálà ti dé. Ẹlòmíì ìyàwó àfáà ni, kò dẹ̀ nítumọ̀. Ẹ wo bí oníṣẹ̀ṣe míì wà tó jẹ́ pé ọ̀dọ̀ àfáà ni ó ti rí ojútùú sọ̀rọ̀ ayé rẹ̀. Ṣó tún tán? Ìyàwó àfáà mi, ọmọ àfáà mi, ọmọ mùsùlùmí wà tó jẹ́ pé ọ̀dọ̀ oníṣẹ̀ṣe ni ó ti rí solution sí problem ayé. Bẹ́ẹ̀ ni Christian míì wà, kó lórí òkè látòní dọ̀la, kò túmọ̀ sí pé Elédùà ò gbọ́ àdúrà rẹ̀, ṣùgbọ́n ibi tí solution ẹ̀ wà kò tíì dé bẹ́ẹ̀. Ìyẹn ò dẹ̀ bẹ̀sìn yín jẹ́, torí pé ẹ̀ bà tèèyàn jẹ́. Solution sọ̀rọ̀ ayé yín lẹ̀ ń wá. Elédùà ò dẹ̀ fi kò kọjú ìbàjẹ́ àbẹ́ṣẹ̀ sí ẹni tó ń wá solution sọ̀rọ̀ ayé. Nígbà tí ìgbà ẹ lọ bẹ̀ pé kán bá yín bà tèèyàn jẹ́, you are only there to solve your own problem. Ẹ bá tẹ̀ ti solve ẹ̀, dúpẹ́ lọ́wọ́ Elédùà, kálukú dẹ̀ máa lọ. Kò jù báyẹn lọ.
Màá fẹ́ kẹ́ ẹ ṣe nǹkan kan fún mi nsìn, torí ọ̀pọ̀lọpọ̀ míì á fẹ́ máa ṣe máa pè mí.
Okay sir.
Ẹ pe nọ́mbà yín tí wọ́n á lè pè yín sí tààràtà láti béèrè gbogbo ohun tó bá fẹ́ béèrè nípa àwọn egbòogi yín, àwọn oògùn yín, pẹ̀lú ohun tó bá ń ṣe wọ́n.
Ah, ṣùgbọ́n ẹ bá ń bẹ̀bẹ̀ pé kán jọ̀ọ́, tán bá ti pè wá, ẹ já go straight to the point. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, torí pé iṣẹ́ tá a gbé lọ́wọ́ ó pọ̀, so àti wà lórí phone for long time pẹ̀lú àwọn èèyàn kò kí ń rọrùn. So ó máa ń dáa tẹ́ bá ti pè wá, ẹ go straight to nǹkan tẹ́ fẹ́ bá wa sọ gangan tó jẹ́ problem, ká dẹ̀ sọ fún yín báyìí ni ẹ ṣe. Ẹlòmíì tó bá ti ní pé kí lẹ fẹ́ ṣe, ó fẹ́ kẹ́ ẹ mọ sọ pé á lo ewé ẹ̀yìn olóbe mẹ́ta, á lo ewé ṣépèlébà méjì. À ń ṣe bẹ́ẹ̀ lọ́dọ̀ tiwa ń bí, torí pé tí n bá ń sọ fún yín, bóyá ẹ̀yin náà tiẹ̀ ń ṣàgbo, tẹ́ bá lọ ṣì í lò, ẹ lè mi mo kọ́ yín pé bí wọ́n ṣe ń ṣe rè. So lọ́dọ̀ wa ń bí, àwa ò ń kọ́ ọ̀yàn pé báyìí lẹ́ ṣe lọ, báyìí lẹ́ ṣe. Tiwa ni pé ẹ ti sọ problem yín, àwa wá sọ fún yín pé bàbá ń tẹ́ ẹ rí pé ó jẹ́ problem yìí, ẹ̀yin ó pèsè nǹkan báyìí fáwa, àwa ó sì pèsè solution fún yín, ká sì kúrò lórí ẹ̀, ká má tún rojọ́ yẹn rẹpẹtẹ. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, +2349071.
45 9342, +2349071459342. Tí ẹ bá pè wá tá a bá tètè gbé, bóyá lórí WhatsApp, ẹ tẹ àtẹ̀jíṣẹ́ tàbí kẹ́ ẹ lo voice message. Anytime tá a bá ti wọlé síbẹ̀, á bá yín sọ̀rọ̀. Torí ọ̀nà pọ̀ díẹ̀ ni o, ẹ má bínú. Ṣé mọ̀ pé iléeṣẹ́ tó bá ń fún àwọn èèyàn solution, referral máa ń wá lọ́tùn lósì, so ó jẹ́ kí ọwọ́ wa dí díẹ̀.
Ó jẹ́ kọ́wọ́ yín kún.
Ọwọ́ kún. So ìyẹn wà ní ká má tún gbọ́ tiyín náà, á gbọ́, yóò kàn gba sùúrù díẹ̀ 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 náà ni. Nínú bó bá ṣe ń jẹ́, àmọ́ bá ṣe mọ̀ yọ síra wọn láṣẹ Elédùà.
Tó a ṣe ṣe o, ẹ máa ń dákọ yín lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ẹ̀kan.
Àṣẹ. Adésínà Òkìkíọlá lórúkọ mi.
Bá a ròyìn, bá a ṣètò, bá a ṣe tíátà.
Ẹ ṣé.
Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ẹ ṣeun bẹ́ẹ̀ tí ń wo ìkànnì Yorùbá Gidi TV lóòrèkóòrè. Ẹ pín fídíò yìí kó rìn jìnnà. Bákan náà, tó bá ti ṣalábàápàdé Yorùbá Remedy, tó ti ṣàmúlò oògùn wọn rí, mo fẹ́ kó o fún mi ní comment síbí, báwo ló ṣe rí lára tiẹ̀ náà nígbà tó lò ó. Mo tiẹ̀ fẹ́ gbọ́ experience àwọn èèyàn pẹ̀lú àwọn egbòogi tí wọ́n ń gbé jáde ní iléeṣẹ́ Yorùbá, the Yorùbá Remedy.
Remedy.
Ẹ ṣeun púpọ̀, ire o.
Ta ló bá wa pọ̀ ta lẹ́nu mọ́? Èmi ni, èmi ni, èmi ni tó ń jẹ́ èmi ni. Èmi ni, èmi ni, èmi ni tó ń jẹ́ èmi ni. Olórúkọ ńlá làlà ńlá làlà ńlá. Òyígí yígí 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 kábíyèsí o. Ọba tó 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 kárí ayé. Èmi ni, èmi ni, èmi ni má ṣe bẹ̀rù. Ta ló bá wa pọ̀ ta lẹ́nu mọ́sẹ́? Èmi ni, èmi ni, èmi ni tó ń jẹ́ èmi ni. Èmi ni, èmi ni, èmi ni tó ń jẹ́ èmi ni. Olórúkọ ńlá làlà ńlá làlà ńlá. Òyígí yígí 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 kábíyèsí o. Ọba tó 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 kárí ayé. Èmi ni, èmi ni, èmi ni má ṣe bẹ̀rù. Mo rántí sometimes tèmi kò ì mọ Ọlọ́run, èṣù àwa ń wálé àfẹ̀yàn mi jẹ, àfọ̀n lórí fífọ́ o tàbí inú rírun, ẹ̀yìn dídùn tàbí kàtà máa wà máa ké. Ìgbà tí mo mọ Jésù làṣírí Sátánì tú.
Ìgbà tí mo mọ Àlá làṣírí Sátánì tú.
Sani Sátánì, mo gbé Bíbélì mi.
Àwùsùbíláì, mo gbé Kúránì mi.
Mo já wá bíi ti tẹ̀lẹ̀, mo yẹ aṣọ jí. Psalm 109 mo kà bí Ayéfẹ́lẹ́ tó lọ́wọ́ gẹ̀dẹ̀gbẹ́ o, àfinàrà rẹ̀ dandan bílégédé gbọ́wọ́ sókè ilẹ̀ lómi àgbẹ̀ sí.
Wàhálì kẹ́tù àlékà mọ́ àbàdà mi ní.
Òkú wa bá sọmọ́ pẹ́ lọ́pẹ́ sọmọ́ ní padà.
Back to sender.
Báríkì ṣẹ́giṣẹ́gi o, àforí ara rẹ̀ rú. Àforí ara rẹ̀ rú o. Àforí ara rẹ̀ rú. Ẹni tó ń pa mímọ́ o kì í sùn, bẹ́ẹ̀ kì í tó gbé o kì í sùn, etí rẹ̀ ò di láti gbọ́ pé mi. Àyànfẹ́ Olódùmarè máa lé mi, ẹyinjú Olódùmarè ni mo jẹ́ o. Àyànfẹ́ Olódùmarè máa lé mi, mi ò ṣẹbọ mi ò dẹ̀ ṣogun. Àyànfẹ́ Olódùmarè máa lé mi, ẹni ń gbénú mi ó ju gbogbo ayé lọ. Àyànfẹ́ Olódùmarè máa lé mi. Bẹ́ẹ̀ bá ń lé mi ẹ ò lè bá mi, bẹ́ẹ̀ bá ń lé mi ẹ ò lè bá mi. Mo fọlọ́run ṣègbẹ́kẹ̀lé mi. Bẹ́ẹ̀ bá ń lé mi ẹ ò lè bá mi. Bó bá ń lé wa wọn ò lè bá wa. Bó bá ń lé wa wọn ò lè bá wa. Torọ́ Ọlọ́run ní gbẹ́kẹ̀lé tiwa. Bó bá ń lé wa wọn ò lè bá wa.
Ọlọ́run làbò àtòdì wa.
Bó bá ń lé wa wọn ò lè bá wa. Àyànfẹ́ Olódùmarè là wa jẹ́. Bó bá ń lé wa wọn ò lè bá wa.
Ẹyinjú Olódùmarè máa là wá o.
Bó bá ń lé wa wọn ò lè bá wa. Ọlọ́run làpáta ìgbàlà wa o. Bó bá ń lé wa wọn ò lè bá wa.
Àwa ò mà lè jábọ́ rárá o.
Bó bá ń lé wa wọn ò lè bá wa. Bàbá ti ṣíji bò wá náà. Bó bá ń lé wa wọn ò lè bá wa.
Àgbàdo onígòdà ò mọ́jú fàdíyẹ.
Bó bá ń lé wa wọn ò lè bá wa. Abẹ́ ìṣọ́ Olódùmarè ńlá wa. Bó bá ń lé wa wọn ò lè bá wa. Ṣé bọ́lọ́run ní gbẹ́kẹ̀lé tiwa? Bó bá ń lé wa wọn ò lè bá wa. Ọlọ́run ní gbẹ́kẹ̀lé tiwa o. Bó bá ń lé wa wọn ò lè bá wa.
You, Father.